Ẹ̀hún jọjáre Gídádò wò ọ̀la ayé wa wà, ìbò ló fìdí kalẹ̀ sí.
Iṣẹ́ ìwo ló ń ṣe gan? Níbo ló ti rí owó tó ń ná tí gbogbo òòlù ń pariwo káàkiri dẹ̀ǹdẹ́ yìí o?
Kí ló dé tí Dẹ̀yìndé máa ń náwó bí ẹlẹ́dàá báyìí? Àti ó lé ní.
Ó le gidi gangan ni o.
Ẹ̀kọ́ là kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ kọlà.
Ẹ jẹ́ gbẹgbẹ wo yìí rí ta ni yín.
A jẹ́ pé Gídádò ní fẹ́ kú mọ́nu. Ó ti lóun tó fẹ́ lò.
Bẹ́ẹ̀ ni ó ti lò tán ọ.
Káláwọn orogún ìyá rẹ̀ wọ̀ pé ó lò ó lọ́wọ́ láyé ni ó yẹ kí wọ́n ti pa ọ́ dànù.
Èèyàn bí ní arábìnrin yìí.
Obìnrin àsìkò. Àwa la nílùú.
Ó fẹ́ tí mo fẹ́ ṣe. Aago mi, aago mi, aago mi, aago mi. Gbẹ̀yìn.
This we bust your bubbles. Areago TV, entertaining at its peak.